Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn ilé ìwòsàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà látàrí àrùn COVID-19 èyí tó ṣẹ̀ṣẹ̀ jẹyọ. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ìròyìn ẹlẹ́jẹ̀ ni wípé àwọn ikọ̀ ológun orílẹ̀-èdè France ń bọ̀ láti wá fi ìdí kalẹ̀ sí apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Nasarawa ni wọ́n ti kọminú nípa ti bí àwọn olè kan ṣe lọ kó báàgì ìrẹsì èyí tí wọ́n fi ṣàánú fún àwọn ará ìlú. Ẹni tí ó jẹ́ gbajúgbajà agbẹjọ́rò ògbóǹtarìgì Afẹ́ Babalọ́lá ló ti sọ àwọn ìgbédeke èyí tí òun yóò fi yọ̀ǹda Délé Fárótìmí. Ilé ẹjọ́ ni ó ti sọ àwọn èèyàn tí wọ́n jẹ́ bólàbólà ṣàrìnṣàrìn sí ẹ̀wọ̀n fún ọdún 12. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn ọmọ orílẹ̀-èdè Ghana ni wọ́n ti kópa níbi ètò ìdìbò tí ó wáyé lónìí láti yan ẹni tó kàn sí ipò aláṣẹ lórílẹ̀-èdè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman ló ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ni wọ́n ṣe dáadáa láti ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sín àwọn ilé ìwòsàn nígbẹ́rẹ́ ìpàkọ́ látàrí bí àrùn kan èyí tí wọ́n pè ní XEC COVID-19 tó ṣẹ̀ṣẹ̀ jẹyọ ní àwọn orílẹ̀-èdè bíi 29 káàkiri orílẹ̀-èdè àgbáláyé. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wá fi ọ̀rọ̀ ìkìlọ̀ ránṣẹ́ sí gbogbo àwọn adarí ẹ̀ka ilé ìwòsàn ní orílẹ̀-èdè Nàìjíríà láti gbáradì àti láti ṣe gbogbo ohun tí yẹ kí wọ́n ṣe láti lè gbé igi dínà irúfẹ́ àrùn COVID-19 yìí èyí tí ó tún ṣẹ̀ṣẹ̀ jẹyọ káàkiri orílẹ̀-èdè àgbáláyé. Eléyìí ló jẹyọ nínú àròkọ tí wọ́n fi ránṣẹ́ sí gbogbo àwọn ilé ìwòsàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ní pé kí wọ́n ṣe gbogbo ohun tí ó yẹ kí wọ́n ṣe nípa ti ìtọ́jú àti àyíká wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ nínú ọ̀rọ̀ náà ní pé ìgbésẹ̀ yìí ni ó ṣe pàtàkì láti tètè fi sí àwọn ènìyàn nígbẹ́rẹ́ ìpàkọ́ nípa ti àrùn náà èyí tí wọ́n pè ní COVID-19. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn rọ gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ àti àwọn ọ̀gá ilé ìwòsàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ara wọn kí wọ́n lè ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti sísín àwọn ará ìlú nígbẹ́rẹ́ ìpàkọ́ àti ṣíṣe ohun tó yẹ kí wọ́n ṣe láti gbé igi dínà irúfẹ́ àrùn yìí kó ló má bàa tàn kálẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ kan láti ẹnu ẹni tí ń ṣe olórí ẹ̀ṣọ́ ààbò, Ọ̀gágun Christopher Musa, níbi tó ti sọ di mímọ̀ wípé kò sóhun tó jọ wípé orílẹ̀-èdè láti ilẹ̀ òkèèrè kan tó fi mọ́ orílẹ̀-èdè France ni wọ́n ń bọ̀ láti wá ṣe àgbékalẹ̀ iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ wípé yálà apá àríwá àbí apá gúúsù tó fi mọ́ ìlà oòrùn, kò síbi kankan tí ààyè wà fún irúfẹ́ nǹkan báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gágun Musa òun ló sọ eléyìí di mímọ̀ lásìkò tí wọ́n ṣe àfihàn àmì kan èyí tí a mọ̀ sí lógò tí yóò máa jẹ́ ti àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ Ẹtì Friday àná. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ìpàdé ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ti ààrẹ orílẹ̀-èdè France Emmanuel Macron ni ó dá lórí àwọn nǹkan mìíràn èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ajé àti ìdàgbàsókè iléeṣẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jíròrò láàrin ara wọn níbi ìpàdé wọn, ó wá sọ ọ́ di mímọ̀ wípé kò sí ohun tí ó dàbí wípé ìjọba orílẹ̀-èdè France ń gbé iléeṣẹ́ ọmọ ológun bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní àwọn yóò máa tẹ̀síwájú láti máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè ilẹ̀ òkèrè láti máa ṣe ìrànlọ́wọ́ fún ara wọn nípa ti ìmọ̀ ẹ̀rọ àti kíkọ́ni nípa ti ọ̀nà ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé àmì tuntun, ìyẹn tàtú lógò yìí tí àwọn ṣe àgbékalẹ̀ rẹ̀ ni ó wà gẹ́gẹ́ bí àṣà àti ṣe àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà èyí tí àwọn Fi hàn sí gbogbo àwọn ènìyàn tí wọ́n ti bá ogun lọ ní orílẹ̀-èdè Nàìjíríà, àti pé àmì eléyìí ó yàtọ̀ sí èyí tí wọ́n fi ọwọ́ kọ. Ìjọba ìpínlẹ̀ Nasarawa láti ẹnu ẹni tí ń ṣe gómìnà wọn Abdullahi Sule ló ti kọminú nípa ti bí àwọn èèyàn kan tí wọn kò ní ìdánimọ̀ ṣe lọ kó àwọn ìrẹsì tí wọ́n kó pamọ́ láti fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn ní ìpínlẹ̀ náà, èyí tí wọ́n kó sí inú oko tó jẹ́ ti ìjọba ní ìlú Jangwa ní ìjọba ìbílẹ̀ Awe ní ìpínlẹ̀ Nasarawa. Gómìnà Sule ni yóò sọ eléyìí di mímọ̀ lásìkò tó gba àlejò àwọn ọmọ ìlú Azara, ẹni tí ikọ̀ tí olórí ìlú ọba náà tó léwájú wọn wá sí ilé ìjọba tó wà ní ìlú Láfíà ní àárín ọ̀sẹ̀ yìí. Ní àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ìròyìn sí gómìnà Ibrahim Atara ni ó ti sọ di mímọ̀ wípé ìjọba ìpínlẹ̀ náà ni wọ́n láyọ̀ láti sọ di mímọ̀ wípé àkọsílẹ̀ tí àwọn ní ni wípé àwọn ènìyàn tí wọn kò ní ìdánimọ̀ tí wọ́n jẹ́ olè ni wọ́n ti ṣe ìkọlù síbi tí àwọn kó ìrẹsì sí, tí wọ́n sì kó lẹ́yìn tí wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ ọdún gbin àwọn ìrẹsì yìí láti rí i pé ó ṣe ìrànlọ́wọ́ fún àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ láti ẹnu gómìnà náà, wọ́n ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tí kò dùn mọ́ àwọn nínú, àti pé kò yẹ kó jẹ́ àsìkò yìí ni àwọn irúfẹ́ ẹni báyìí yóò máa lọ jí àwọn ohun tí ó dàbí ohun èlò oúnjẹ ìrẹsì lásìkò tí àwọn ń gbìyànjú láti ṣe ìdáàbòbò fún oúnjẹ ní ìpínlẹ̀ náà. Gómìnà náà wá fi àkókò náà pagi ìkìlọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n lọ́wọ́ sí irúfẹ́ ìwà náà láti jìnnà sí irúfẹ́ ìwà yìí, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò fi imú kàtà òfin ìjọba. Ẹni tó jẹ́ gbajúgbajà ògbóǹtarìgì agbẹjọ́rò lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Afẹ́ Babalọ́lá, ni ó ti fi ọ̀rọ̀ kan léde láti ẹnu ẹni tí ń ṣe ẹni tó ń léwájú fún ikọ̀ òfin rẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé kí àwọn tó lè yọ̀ǹda ẹni tí ó jẹ́ ajìjàgbara agbẹjọ́rò Délé Fárótìmí, ó gbọ́dọ̀ gbà pé òun jẹ̀bi àwọn ọ̀rọ̀ kan tó dàbí ìbanilórúkọ jẹ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe lọ fi ọwọ́ òfin gbé ní ìlú Èkó lọ sí ìpínlẹ̀ Èkìtì. Gẹ́gẹ́ bí ẹni tí ó gba ẹnu Afẹ́ Babalọ́lá sọ̀rọ̀, Owóṣẹ́ni Àjàyí, Ọlásùnkànmí Fáládé, Lawrence Fásánmi, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé fún àwọn oníròyìn tí ó wáyé ní ìlú Adó Èkìtì tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Èkìtì lọ́jọ́ Ẹtì Friday. Wọ́n sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí, tí wọ́n sì rí pé iṣẹ́ ìwádìí náà ni ó jẹyọ bí wọ́n ṣe rí ọ̀rọ̀ kan nínú ìwé tí Délé Fárótìmí kọ, níbi tí ó ti fi ẹ̀sùn kan Afẹ́ Babalọ́lá ní pé òun ló dabarú àwọn nǹkan kan nípa ti ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ níbi ìpàdé náà wípé láti yọ̀ǹda ọ̀rọ̀ náà àbí ẹ̀sùn náà ní iléeṣẹ́ ọlọ́pàá, Délé Fárótìmí gbọ́dọ̀ tẹ̀lé àwọn ìgbédeke kan èyí tí àwọn là kalẹ̀, gẹ́gẹ́ bí pé kó gbà wípé òun jẹ̀bi ẹ̀sùn náà, bí bẹ́ẹ̀ kọ́ òun àwọn yóò sì máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà. Bí ẹ kò bá gbàgbé wípé ọ̀rọ̀ yìí ló ti ń fa yánpọnyánrin, ló ti ń fa ariwo ní orílẹ̀-èdè Nàìjíríà láàrin àwọn ọmọ Yorùbá àti ní ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo, oníkálukú ni wọ́n gbà láti sọ̀rọ̀ tó bá wù ú lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ọ̀rọ̀ kan wà tí kò gbọdọ̀ máa jáde lẹ́nu àwọn èèyàn sí àwọn èèyàn tí wọ́n jẹ́ ògbóǹtarìgì lórílẹ̀-èdè Nàìjíríà. Ilé ẹjọ́ gíga kan tó jẹ́ àgbékiri ní ìpínlẹ̀ Delta ni wọ́n ti rán àwọn èèyàn tí ń ṣarin tí a mọ̀ sí bólàbólà 12 lọ sí ẹ̀wọ̀n látàrí wípé ọ̀nà tí wọ́n fi ń gbà ń ṣa àwọn irin ní agbègbè náà ni kò bá òfin mu. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ọwọ́ bá àwọn afurasí ṣarinṣarin bólàbólà yìí láti ọ̀dọ̀ àjọ kan tí ń rí sí ọ̀rọ̀ àyíká, gẹ́gẹ́ bí ọwọ́ ti ṣe bà wọ́n wípé wọn kò ní ìwé àṣẹ láti máa ṣa irin káàkiri àárín ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé gbogbo eléyìí ni àwọn ń gbìyànjú láti rí pé ètò ààbò dájú fún àwọn ará ìlú. Ẹni tí ń ṣe alága fún ìgbìmọ̀ amúṣẹ́ṣe, Olóyè Godspower Ahiu, ló sọ ọ́ di mímọ̀ wípé àwọn ará ìlú ni ó jẹ́ àwọn lógún, àwọn kò sì lè fi àyè gba àwọn ènìyàn yìí láti máa ṣe òkòwò tiwọn láì ní.
Ìwé àṣẹ níbi tó ti ń gbé oríyìn fún ìdájọ́ ilé ẹjọ́ ló ti sọ di mímọ̀ nígbà tí ó dá wọn lójú wípé àwọn yóò ṣe gbogbo ohun tó yẹ kí àwọn máa ṣe nípa ti ètò ààbò fún ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ní ìpínlẹ̀ Delta. Ó wá rọ àwọn ará ìlú wípé nígbàkigbà tí wọ́n bá rí ohun tó ṣe àjèjì sí wọn, kí wọ́n má tẹ̀sẹ̀ dúró láti fi tó àwọn létí kí wọ́n lè gbé ìgbésẹ̀ tó kàn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Ghana ni wọ́n yóò máa mọ ẹni tí ipò aláṣẹ tọ́ sí ní ọ̀la gẹ́gẹ́ bí ètò ìdìbò ṣe ń lọ ní orílẹ̀-èdè Ghana láàrin àwọn ènìyàn tí wọ́n ń léwájú láti dé ipò náà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ àti ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ oníṣòwò ilé ìfowópamọ́ kan, gẹ́gẹ́ bí wọn yóò ti ṣe máa kojú ara wọn ní òní níbi ètò ìdìbò tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Ghana. Àwọn olùdìbò ni wọn yóò máa yan ẹni tí yóò máa gba èkúdà lọ́wọ́ ààrẹ àná, ìyẹn Nana Akufo-Addo, lẹ́yìn tí ó jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ lẹ́yìn tí ó ti lò sáà méjì gẹ́gẹ́ bí ó ti ṣe wà ní ìlànà òfin orílẹ̀-èdè náà. Wọ́n ní ètò ìdìbò náà ni ó wáyé ní àárọ̀ òní tí yóò sì wá sí ìdádúró ní ìrọ̀lẹ́ òní, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìgbàgbọ́ wà ní pé wọn yóò kéde èsì ètò ìdìbò náà ní ọjọ́ Àìkú Sunday, nígbà tí ìgbàgbọ́ wà pé wọn yóò tẹ́ pẹpẹ èsì náà ní ọjọ́ Ìṣẹ́gun. Lára àwọn olùdìbò tí ó fi ohùn léde níbi ètò ìdìbò náà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ń dìbò yìí láti yan àtúnṣe fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Ghana, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ìdí nìyí tí òun fi jáde láti wá dìbò torí nǹkan ló ti gbé owó lérí ní orílẹ̀ Ghana, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ níbi ètò ìdìbò náà. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman ni ó ti sọ̀rọ̀ sí bí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ṣe ṣe àṣeyọrí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta pẹ̀lú àmì ayò 2-1 gẹ́gẹ́ bí wọ́n ṣe jáwé olúborí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Adémọ́lá Lookman, bí ẹ kò bá gbàgbé, ló gbá góòlù àṣeyọrí náà wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta láti rí pé àwọn náà wọ́n bọ́ sí ipò kíní lórí ìdíje líìgì orílẹ̀-èdè Italy gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná. Bí ẹ kò bá gbàgbé wípé agbábọ́ọ̀lù Atalanta ló kọ́kọ́ gbá góòlù kan wọlé lẹ́yìn ìṣẹ́jú 10 kí agbábọ́ọ̀lù Rafael Leao fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan tó dá padà tó fi di ẹyẹ kankan. Adémọ́lá Lookman ló gbá góòlù àṣeyọrí náà wọlé nígbà tó forí gbé góòlù kan wọlé níbi tí wọ́n ti ṣekun lórí pápá. Adémọ́lá Lookman, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wà nílẹ̀ báyìí, ló wá ti sọ di mímọ̀ wípé àwọn ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná ni ó jẹ́ kí àwọn ṣe àṣeyọrí. Adémọ́lá Lookman ló ti gbá góòlù 10, ìrànlọ́wọ́ 5 fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 17 tó ti láǹfààní láti ṣojú ní gbogbo ìdíje ní sáà tí a wà yìí. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn ará ìlú nípa ti àrùn àjàkálẹ̀ kan tí ó jẹ́ COVID-19 èyí tó tún ṣẹ̀ jẹyọ. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé kò sí ohun tó jọ wípé orílẹ̀-èdè France ń bọ̀ wá ṣe àgbékalẹ̀ iléeṣẹ́ ológun lórílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Nasarawa ni wọ́n ti kọminú nípa ti bí àwọn ènìyàn kan tí wọ́n jẹ́ olè ṣe lọ kó ìrẹsì níbi tí wọ́n fi pamọ́ sí. Ẹni tí ó jẹ́ ògbóǹtarìgì agbẹjọ́rò lórílẹ̀‐èdè Nàìjíríà Afẹ́ Babalọ́lá ló ti sọ àwọn ìgbédeke èyí tí àwọn yóò fi yọ̀ǹda ẹ̀sùn èyí tí wọ́n fi kan Délé Fárótìmí. Ilé ẹjọ́ àgbékiri kan ni wọ́n ti rán àwọn èèyàn ṣarinṣarin tí a mọ̀ sí bólàbólà lọ sí ẹ̀wọ̀n. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Ghana ni wọ́n ti kópa níbi ètò ìdìbò sí ipò aláṣẹ lórílẹ̀-èdè náà láti yan ẹni tó kàn gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Ghana. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman ló ti sọ di mímọ̀ wípé àwọn ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná ló jẹ́ kí àwọn ní àṣeyọrí.
Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Àsìkò ìsinmi òpin ọ̀sẹ̀, ire o, ire kàbìtì.